لا معنى البكاء فلطالما استغرقت بالعصيان يا واحدا في ملكه ما له ثاني يا من إذا قلت يا مولاي لباني.
Àwọn bàbá wa Mai Martaba Sarkin Ìlọrí àti gbogbo agbègbè ẹ̀, ẹ̀dàpẹ̀jẹ́ àṣìṣe.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله.
شيخ. Wọ́n ní ká papọ̀ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
آمين.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àwọn bàbá wa Àlàjí àgbà.
أدام الله حياته.
Dámọ́láwò Hayatahu. Wọ́n ń kí bàbá wa aṣojú bàbá wa ọba lọrin, bàbá wa balógun wa ní Fúlàní.
شيخ شيخ شيخ، والله يعصمك من
Àwọn bàbá ń kí àfáà wa àgbà, bàbá wa màmú àgbà.
أدام الله حياته.
Asàdàláhù baka'akum.
آمين يا رب.
Àwọn bàbá ń kí bàbá wa àgbà ní Màlẹ́.
أدام الله حياته.
Bàbá wa àgbà ní Gàmbàrí. Bàbá wa Jánásì.
أدام الله حياته. أدام الله حياته.
Bàbá wa àfáà wa Rọ́bànà, bàbá wa àgbà my Lord, bàbá wa àfáà wa Justice Harun.
أدام الله حياته. أدام الله حياته.
Bàbá gbogbo wa, alága gbogbo tí ń jẹ́ Niqabatul Markazi yìí nà kárí ayé.
أدام الله حياته.
Àfáà wa Dr. Juma ẹ̀ṣẹ́, bàbá Professor Isa Babalagbaji, gbogbo ẹ̀yin àfáà wa ni wọ́n kí. Kíkí tí ń fi ó kọ àwọn bàbá kí ìran yìí làwọn fi ń kí ẹni tọ́lọ̀ ń kó wọlé lọ́wọ́ ní Kwara, gómìnà wa tí Ọlọ́run fi gbogbo Kwara yìí tó fi wọ́n ṣe alákòóso ẹ̀. Ẹ ṣé, Gọ́fìnà Abdulrahman Abdulrazak.
أدام الله حياته.
Lórí àwọn àwọn aṣojú wọn níbí, my Lord Grand Kadi tí wọ́n sọ̀rọ̀ tẹ́nìsín, gbogbo wa sínú àlẹ́ ti ṣeun.
حقيقة.
Ẹ̀kúṣẹ́ chief launcher ń jòkó wa kúlíyàngeri tí àfa wa san ẹlẹ́jà, gbogbo ẹ̀yin àfa wa ní Sharia court serving and retired, gbogbo ẹ̀yin ìyá wa, ìyá àlùbáríkà, lórúkọ chairman ìjírá àfa wa Professor Badmasi, gbogbo ń tọ́ba fi lánìyàn dáadáa, Ọlọ́run èé bàjẹ́.
إن شاء الله.
Òjò tọrọ ọba nǹkan kan jẹ́ o, oríire ló kó bá wa o. Gbogbo ẹ̀yin ìyá, akí gbogbo ẹ̀yin ìyá wa pẹ̀lú ẹ̀yin àwọn ọmọ wa, Ọlọ́run ọjà àlùbáríkà pọ̀. Àwọn bàbá ní akí yín púpọ̀ pé akú ọdún, akú yèdún ìjírá àtọdún yìí 1447, gbogbo oore akí àbá wa Alfulani, Alfulani.
سبيل النجاة.
Alìlọrí Sabilu Najat.
الحمد لله.
Àwọn bàbá ní Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀lọpọ̀ ọdún.
آمين.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Bí wọ́n ṣe wí náà ni ó wí, illa tansuruhu.
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا.
Àyà ìjírá náà nù.
الله.
Bàbá wa ìmáàmù wa ní hasbunallah.
الله.
Àfáà oníwà sílẹ̀ ní kan sọ́jú bàbá Mudirul Markaz, àfáà onílẹ̀ márùn-ún ẹ̀ṣẹ́.
الله.
Ẹ bá mi ṣe kúrò wà láwọ̀ ẹyọ kan. Ikú tó ń kojú gbẹ ni òwe ńlá nípa fún ni. Àjọ dúró yà yìí ni pẹ̀lú àfáà wa Jamalu Agodi.
رضي الله عنه.
Tẹ́ ẹ̀ rán àfáà wá bí Láàrin èsì sọ́dún yìí náà lọ́lọ́run bá fàjà mọ́ sọ́dọ̀.
لا إله إلا الله.
Kò tí ì tọ́jọ́ mẹ́ta nísìnyí, Abu Sufyan nínú àwọn dùhátì wa ní Nàìjíríà lọ́wà. Kúrò wallahu ahadu ẹjẹ́ ṣe é. Kọ́lọ̀wọ́ ọjọ́ ọjà rẹ̀ kọ́ dákun gbogbo wọn tó jò ti rọ̀ tílẹ̀ ti gbé mu ní Ọlọ́run bá bù kọ́lọ̀ gbogbo wọn.
Àmín.
Bismillahi kul huwallahu.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Lásìkò ṣe fún tó mọ lọ́rọ̀ mẹ́ta.
حياكم الله الكريم.
Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ń kò ní jùsẹ́jú méjì méjì lọ àbí mẹ́ta. Ọ̀kan jẹ́ local, ọ̀kan jẹ́ national, ọ̀kan international.
إلا تنصروه.
Bàbá ẹsẹ̀ Muhammed, àfáwa ẹsẹ̀, bàbá ẹsẹ̀ Muhammed, ẹsẹ̀, ẹsẹ̀ àfáwa ẹsẹ̀ ẹsẹ̀ Muhammed ẹsẹ̀.
إلا تنصروه فقد نصره الله.
Kò sí ti ń jẹ́ ìjírá onítàríkù máa náà lọ́wọ́ àná. Gbogbo ń tọ́lọ̀ ń bá ní ọ̀dà kápò ń bẹ̀ náà ní ń jẹ́ ìjírá. Ti ń jẹ́ ìjírá náà. Níta bá wá bí ó ṣe tí ò tí ì ṣe, àwà kúrò níbi èyí tà ń ṣe lọ́hùn, àwà bọ́ sí èyí tá a fẹ́ kó ṣe. Èyí tó jẹ́ tìtòsí wa lọ́dọ̀ wa ń bí. Òun náà ní pé a dúpẹ́ fún gómìnà. Láìpẹ́ yìí ni commissioner of education pé gbogbo àwọn onílé kéwú. Wọ́n wá ṣe pẹ̀lú pẹ̀lú gbogbo àwọn mùdírù. Wọ́n wá ní gómìnà introduce literacy and numeracy. Wọ́n ti wá bẹ̀rẹ̀ sí wọ́n ti ń ṣe dátà gbogbo ilé kéwú nísìnyí táwa náà ó fi ní àkọọ́lẹ̀ lọ́dọ̀ ìjọba. Àmọ́ lóore o. Ẹni ó produce gbogbo àwọn àfáà tí wọ́n wà ń jókòó yìí, ẹ lè pè wọ́n ní literate bẹ́ẹ̀ ọba màwé ọmọ kéwú. Bẹ́ẹ̀ bá lọ wo ìtàn Nàìjíríà ní tí wọ́n fi bẹ̀rẹ̀ ìjọba kéwú ni o. Náà wọ́n fi pẹ̀lẹ́ gbogbo nǹkan. Àwọn àfáà wa kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá lọ́nu ákáìfù àwọn àfáà wa, ẹ rí lẹ́tà tí wọ́n ń kọ síra wọn pẹ̀lú kéwú.
La ilaha illallah.
Commissioner Education Dr. Ọlọ́ngbẹ́bẹ̀ Muhammadu Awwal ó jíṣẹ́ ìjọba o, wọ́n wá pé gbogbo àwọn àfáà lè kéwú, wọ́n ti bẹ̀rẹ̀ sí kiri ilé kéwú nísìn. Bá a ṣe sẹ́gbọ́ọ̀nì, Ọlọ́run yóò ṣèṣe oore mọ́jì ó kú fínfín.
إلا تنصروه فقد نصره الله، فقد نصره الله.
Ọ̀kanu. Lábẹ́ eléyìí hùn náà, à ń gba gbogbo àwọn ẹ̀ ń gbòsìṣẹ́ àdúpẹ́, àmọ́ Arabic teacher ò sí lè wé mọ́ o. Arabic and Islamic teacher kò sí lè wé mọ́ o. Báwọn tí wọ́n wà ń bẹ̀ yí bá ń tí ń rí táyà àwọn ọ̀rẹ́ ní replace wọn o. A sì gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ẹ̀sìn kúrò nínú. Ọlọ́wọ́ ó bùkún yín, ìjọba wa ọlọ́wọ́ bá bùkún yín, ẹ bá síjú wa rìn, mo ti sọ̀rọ̀ múnà lérí ìdúró yìí rí. Bẹ́ẹ̀ bá pe chairman náà táìsì àwọn náà ní. Bẹ́ẹ̀ bá pè wọ́n, wọ́n ó tún ṣàlàyé ń tàn wí yìí, both primary and secondary, Arabic teacher ń kéré ń bẹ̀ níṣó, Islamic teacher ń kéré, civic ò gbé o. Ah, wọ́n ti introduce civic, wọ́n wá kó social studies àti religions kò gbé. Torí kíni àwọn àfáà wá ní wà láǹfẹ̀ àná awwalal ujubi àǹtàrí fàárọ̀ bá mìnà ìmọ̀ríbúbí.
ولو بأن أول الوجوب أن تعرف
Ẹ bá wí. Rọ̀bà mìnà ìmọ̀ríbú. Àfẹ́ ẹlẹ́rù yìí máa ní bàbá mọ́mọ́ àgbà ní wọ́n máa pa àwọn àfáà bẹ́ẹ̀. Wà ní ẹlẹ́rù yìí máa àfáà wa ń kúrí tábà.
ولو بأن أول الوجوب.
Ẹ dákun ẹ bá ń wí àǹtàrí fàárọ̀ bá mìnà ìmọ̀ríbúbí.
أن تعرف الرب من المربوب.
Nínú àwọn awwalal wujubi tó kọ́kọ́ jẹ́ ọ̀ràn èèyàn dandan fọ́mọ gbọ́dọ̀ mọ̀, òun ni an ya'rifa rabba minal marbubi, fọ́mọ Ọlọ́run tó dá yàtọ̀ sí ẹni Ọlọ́run dá.
كرمكم الله.
Kéyẹ̀wò náà lọ bẹ́ẹ̀. Èyí tí ó tún lọ yíhun tí ó lọ bẹ́ẹ̀, a lè dákẹ́ ni. Bẹ́yàn bá ní Ìlọrin olówó àdákẹ́, wọn ò fowó pilẹ̀ wa tẹ́lẹ̀, èní ló fowó ṣe.
Èébú yóò lè dùn wá.
Kèédùn wá pé.
Èébú eléyìí wọn ò dùn wá.
Àmọ́ bẹ́yàn bá mú ẹ̀sìn kúrò lára Ìlọrin kò sí alẹ́ kò ní
Ànígbà
bẹ́yàn bá mẹ́sìn kúrò lára Ìlọrin à.
Ànígbà.
أكرمكم الله الكريم.
Dákun dákun, ìwẹ́ wọ́n máa yá mi nì wọ́n náà ṣe yíjíra. Alam yani lidhalika doctor alladhi nasaba ash-shirk wal-kufr ila Ilori an yahjura min al-hikd wad-dikna an Ilori ila al-islam wa salamati as-sadr. Ó yẹ kó ti tó báyìí fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
حياكم الله.
Ọ̀nà wo lè yóò fi pín Ìlọrin mọ́ nǹkan míì tayọ ẹ̀sìn Islam?
Ókì tí wọ́n ń gbìn pé àlọ́bà àlọ́rọ̀ à ní nǹkan kan wọn ò rà fún wa, kò síbì kan tá à ń ti ń sọdún Jésù. Àní náà ni.
حفظكم الله ورعاكم.
Ààrẹ ègbà ni bàbá tiẹ̀ fẹ́ dákẹ́ kò ní gbà. Torí ìdí èyí, ó kùlú tí ó sọ tí ó jáde tí ó pé alhamdulillahi inni muslimu wa abi, alhamdulillahi inni muslimu wa abi, ummi wa khali wa ikhwani wa akhawati. Alhamdulillahi inni muslimu wa abi.
إني مسلم وأبي.
Ummi wa khali wa ikhwani wa akhawati.
أمي وخالي وإخواني وأخواتي. أمي وخالي وإخواني وأخواتي.
Ọkùnrin tí ó jáde, ọkùnrin tí ó jáde tí ó pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mùsùlùmí ni mí.
إني مسلم.
Bàbá ọkùnrin náà, bàbá mi mùsùlùmí ni.
أمي.
Ùmí ìyá mi mùsùlùmí ni.
وخالي.
Ẹ̀gbọ́n bàbá mi, àbábúrò ẹ̀búrò ìyá mi, àbẹ́gbọ́n ìyá mi, èyí yòówù tó bá jẹ́ mùsùlùmí. Wáyé kì wá ní àwọn ọmọ ìyá mi àtàwọn olóbìnrin àti olóbìnrin mùsùlùmí ni kọ́ wá ka mẹ́wàá bẹ́ẹ̀.
أمي وخالي وإخواني وأخواتي.
Torí ìdí èyí, ẹ dákun, àpè lórí Mẹ́kà àmọ́ súnmọ́. Khalidu bunu Subeya, àbá Dr. Khalidu bunu Subeya, Khalidu lòun lọ Mẹ́kà. Subeya ìyá rẹ̀ wá pè kalẹ̀ pé wá o, ọ̀dọ́ ọmọ hórímà Mẹ́kà o. Ọ wá ní abùnáyà abùnáyà la tásílì ń bí Mẹ́kà la sọ̀gíra wala kabira.
أكرمكم الله. لا تظلم بمكة.
Mẹ́kà lọ́lọ́ wọ̀ ní látàsí ń bí Mẹ́kà, mọ́sàbòsí bara Mẹ́kà, mọ́sì sọ̀tọ́kù sọ sí Mẹ́kà.
لا الصغير ولا الكبير.
Má dán wò sí èyí tó kéré ń bẹ àbágbẹ̀lagbà bẹ̀.
وحفظ محارمها بني.
Gbogbo ọ̀wọ̀ tí ń bẹ ń bẹ kọ́ sọ dáadáa, ìrẹ́ ọmọ mi.
ولا يغرك الغرور.
Láyà gbóná kàlìgàrúrù, má jẹ́ nǹkan kan jọ lérè, bóyá mà kúntù kan lọ́mọ ní, bóyá wọ́n kúntù kan lọ́mọ ní, yóò yíwọ́.
أبني من يظلم بمكة.
Ẹni ọba sàbòsí fún ìlú Mẹ́kà, bọ́lá sàbòsí ìlú ìlú yìí.
يلقى أطراف الشرور.
Yálìkọ̀ àtìráfà sùúrù, èyí tó ga jù nínú aburú ní òrí pé wọn ò ní sàṣì àwọn náà ní ọkọ̀ wọ́yẹ.
أبني قد جربتها فوجدت ظالمها يبور.
Ọba ó ní ìrẹ́ ọmọ mi kọ́díjà rábùtù wa mo ti rí rí ni o.
فوجدت ظالمها يبور.
Mọ̀rọ̀ àwọn tó dájú kọ Mẹ́kà tí wọ́n parẹ́ ni o.
الله أكبر.
Kọ́díjà sáà tó bá òun.
أكرمكم.
Làkọ́díjà sáà tó bá òun. Làkọ́díjà jẹ́ iṣu àyàbò.
ولقد غزاها تبع.
Àwọn tó báyìí dájú kọ Mẹ́kà.
وكذا ولية الحبيب.
Bẹ́ẹ̀ náà lèmi náà wá fẹ́ lò fún lọrin o.
كرمكم الله.
Àbúnáyà látásílìm ìlọ rìn lásọ̀gíra wà láàrìkẹbíra.
أبني لا تظلم إلى الصغير ولا الكبير.
Kọ́dà bí wọ́n bí ọ́nú rẹ̀ látàsílìm ìlọ mọ́jàmbá ìlú yìí, bọ́ bá wà lókèrè náà mọ́jàmbá ìlú yìí o.
لا الصغير ولا الكبير.
Mọ́fẹ́ bọ́ mọ́fi òsàtì sílùú yìí mọ́ àmọ́ kó sì sọ ni.
وحفظ محارمها بني.
Sọ gbogbo ọ̀wọ̀ tí ń bẹ́ẹ̀ àwọn alẹ́ àwọn àfáà tí ń bẹ́ẹ̀ nílé ọ̀wọ̀.
ولا يغرك الغرور.
Láyà kó rán kàlìgàrúrù, má jẹ́ nǹkan kó tọ́ jẹ́ kó fi tẹ̀lé ń tẹ̀kútẹ̀. Mọ́n sọlọ́mọ ẹni yóò wù tó bá sàbò sí sílùú yìí, wàhálà máa dé ni.
أبني ما ظلم إلى يلقى أطراف الشرور.
Máa ń sọ wọ́n ti gbọ́.
أبني قد جربتها فوجدت ظلمها يبور. الله أمننا.
Allahu amanaha, Ọlọ́run fúnra rẹ̀ ló fi ìlú yìí láyà balẹ̀.
أوليتها ولدتها قصور ولقد غزاها تبع.
Lálẹ́ kọ́dí gàzá.
الخبير.
Tùbáwù ní ṣùgbẹ́ àwí àmẹ́mi ò ní dákọ nísìn, ẹ̀yìn náà mẹ́ni tó kó dùjà lóyìí ọkọ̀ wọ́lọ̀kadì gàdá wọ́lọ̀kadì gàzá àmúlìdùn ẹmúkọ rẹ̀ wọ́lọ̀kadì gàzá àmúlìdùn.
ولقد غزاها ملحدها وكفى الجيش.
Fákàtà fi jẹ́ Allahu mazaka múlìkà.
الله وأضل ربي ملكه.
Àdálà rabbi múlìkà wọn. Torí ìdí èyí dákun dúró ní tí mo fẹ́ lọ ń bẹ̀ òní pé gbogbo ẹ̀yin sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ bẹ̀rù ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ní lọ ṣe wá sí tọwá ní nǹkan kan lẹ́mi pé wọ́n gbọ́ kísà lónìí, Ṣètánì ó sì kó sí. Ẹni tí èèyàn rò kó ti bọ́ ń bẹ̀ òun là Nábì Muhammad, Ṣètánì tẹ̀kì ànábì. Ẹ dákun ẹ̀yin àfáà mi, ẹ má bínú. Ha, Ṣètánì tẹ̀kì ànábì. Ànábì bọ̀bá fẹ́ jiyàn ọ̀rọ̀ yìí, àyà kan bẹ́ẹ̀ nù Suratul Hajj.
Ọlọ́run ní máa min ma arsalna min qablika min rasulin wala nabiyyin illa idha tamanna alqa shaytanu fi umniyati.
وما أرسلنا من قبلك من رسول ولا نبي.
Gbogbo àwọn òjíṣẹ́ àtàwọn ànábì tá a rán ṣáájú rẹ̀, tí ẹ bá ti rò nǹkan kan lẹ́mìí tí ẹ ti di ọ̀rọ̀ mẹ́rin dùn, alqa shaytanu fi ṣètánì ọlọ́kó sínú ọkàn wọn ni yóò sì dá nǹkan náà rú. Ẹ̀ mọ́ tó fà á ni ànábì jáde nínú ilé rẹ̀, inú ilé tí wọ́n bí ànábì sí ni mọ́tàbátù Mọ́kà, ó wà lọ́kànkan báàbù sàlám. Wọ́n ti àwọn ará àwọn mamlaka wọ́n ti sọ ọ́ di ẹ library náà fi ń ṣe nísìn, a building story ni white funfun báyìí ni wọ́n kùn olúwàsí àgbáyé náà mú wa débẹ̀. Ànábì wá jáde nínú ilé rẹ̀, ó wá fẹ́ gba báàbù sàlámì wọlé. Ojú tí ọ̀tà kan ọ̀rọ̀ àbújálè àbí ilẹ̀ àbí gbogbo àwọn bàjí ní kèfèrí, wọ́n jòkó ní haram, wọ́n jòkó wọ́n sọ̀rọ̀. Ànábì wá ní yé, mo fẹ́ lọ jòkó láàrin wọn, bóyá tí ń bá ń bá wọn sọ̀rọ̀ bóyá wọn àgbà. Ó wá rìn kò gbẹ́sẹ̀ ju méjì lọ, ó wá rí pé ọ̀rọ̀ Ọlọ́run sì lágbá, kọ́mọ̀ wàá mú àyà kan dẹ́nìsì tí ó bu wọn tí ọ̀rọ̀ wàá tújù rán. Ó ṣe Ọlọ́run sì dáàrin wọn, wọ́n jọ ń sọ̀rọ̀ lọ, wọ́n kúkú gbà fún tẹ̀tẹ́lẹ̀, ẹ̀sìn náà lọ́yà wọn. Bẹ́ẹ̀ ni Jìbìrìlù dé, Jìbìrìlù dé, ojú ànábì yí padà, ẹ̀ máa yà tó mú wá fún ni inú súrátù Nájímì lọ́lọ́run wá ń lọ kà fún. Ọlọ́run wá bá débi àfárá ayé tàn láta wálé òǹzà, àfárá ayé tó mú láta wálé òǹzà wálé òǹzà wà mọ̀ náà tàbálì zàtánì òkúra alákùnmú dàkárù àwọn múlẹ̀ òǹzà kí ló wá tẹ̀lé? Ànábì kéwú dé ọ̀kankan bẹ́ẹ̀ ni sètáni bọ́sọ̀kan rẹ̀ ni ọlọ́ni tílíkàlìgàrá ní kùlìwùlá fàyínà sàfáàtù hùnà látòrìdá. Alákùnmú láta wálé òzá ẹ̀rí àfọ́lá ẹ̀tùmù láta ẹ̀rí láta ẹ̀rí òzá ẹ̀rí mọ̀náta ni gbogbo wọn ni tílíkàlì zákìmọ̀ tó ń di ìzára nábì fẹ́ lọ́lọ́run ní kíjìbì ká nábì òwí ọwá ní tílíkàlì gàrá ní kùlìwùlá. Ṣètánì gbé sí lọ́kàn lọ́wọ́ wo sábàbù nùzúlù àyà ni fàyínà sàfáàtù hùnà látòrìdá. Àwọn tọ̀hún náà wá ní Ọlọ́run àti láta àti òzá àwọn náà wọ́n lè fi ṣe àtẹ̀gùn sí dé wájú Ọlọ́run, àwọn náà pàtàkì. Wọ́n gbọ́ bẹ́ẹ̀ báyìí, gbogbo anábì fẹ́ríkalẹ̀ tó parí súra òun gbogbo wọn náà fẹ́ríkalẹ̀ ni wọ́n ní bọ̀lọ̀ fojú sí tẹ̀tẹ́lẹ̀ ńgbò ti gbà pé tiwa náà dáa ni a lè fi sàtẹ̀gùn ni àjọmọ̀ sẹ̀sìn rẹ̀.
La ilaha illallah.
Òkìkí ti kàdé abasa. Ó di ọwọ́ rọ̀ lẹ́ni Jìbìrìlù dé padà pé Ọlọ́run ní máa kí ọ, ọ̀tọ̀ ní tí mo jíṣẹ́ fún, ọ̀tọ̀ ní tó ń wí. Anábì wá ń dààmú ń gbára yílẹ̀ pé kí ni a lè léyìí. Ọlọ́run ní ṣe sùúrù. Máa mi
وما أرسلنا من
máa àrísálí náà mí nǹkan òmíkà gbogbo àwọn tá a rán síwájú rẹ̀ náà tí wọ́n bá ti ní àdì ọkàn, ṣètánì máa gbàbẹ̀ wọlé ni. Má ládìí ọkàn kó tó lọ bí ọ̀rọ̀ Ọlọ́run máa kọ́ mọ́ bá ṣiṣẹ́ èyí ò dúró báwọn. Àtìyànjú national àti local. Èyí tó wá jẹ́ international, ẹ̀rí ẹ̀kọ́ ẹ̀rí jíra tá a ṣe lérí ọ̀rọ̀ Iran àti Israel. Sáré báyìí, wàláwùlá fadlullah alayka wa rahmatuhu lahammati ta'ifatun.
عليك ورحمته لهمت طائفة منهم أن يضلوك.
Bí ẹ bá ṣe àánú Ọlọ́run, bí ẹ bá ṣe kẹ́ rẹ̀ tí ń bẹ lórí ìrí ó sí Ọlọ́run.
لهمت طائفة منهم أن يضلوك.
Èyí ò ní kakọ́ kọ́dà wọ́n fẹ́ wà máa yudilluna illa anfusahum wà máa yadurrunaka
وما يضرونك من شيء.
Ẹ̀rí àánú ẹbí ibi tá a bá fojú di máa gún ni lójú.
Allahu akbar.
Ọ̀dọ̀wọ́ mùsùlùmí, ẹ̀kọ́ tí mo fi akọ́ ń bẹ̀ ni pé gbogbo mẹ́sẹ̀jì Nàìjíríà, gbogbo ọ̀nà yòówù tá a bá fi lè fi agbára tì síbi tí èsì agbára Ọlọ́run yóò padà fèlì náà ni ọjọ́ gbogbo ń tó lè sẹ̀rí nǹkan báyìí kọ̀ wá lọ lásán o, kìí ṣe ká dúró lé ká máa yọ o. Wàá yí dúró láwọn, wàá yí dúró láwọn mastata'tum
وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم.
min ribatil Gbogbo ọ̀nà yóò ta lè rísìn yóò ta lè àtàtì mọ́ ìtọ́sẹ̀lẹ̀ ẹni èyí tá a mọ̀ ní pé Ìsìlámù lálákọ̀ọ́kọ́ àkọ́kọ́ gbàláyé táwọn tí wọ́n pera wọn lálágbára ayé ọ̀wà káwọ́ sókè. Ó túmọ̀ sí pé gbogbo ẹni ọba lágbára lónìí náà torí pé bákan lòun jẹ́ kó ṣe ìjírá lọ bí pé béèyàn bá béèrè ta ló kù, abẹ́ abíyá rẹ̀ ni ó ti jáde. Kámúra kárí Ọlọ́run ní ẹ bá kọ̀ǹkọ̀ ogun wọn kalẹ̀ tán, wọ́n wàá tún ṣàdúrà sí, wọ́n wàá tún ṣàdúrà sí kọ́lọ̀ ń dé nǹkan ni ó àṣẹ iná ò lè dájú òyìn àfi tọ́lọ̀ ń bá fàṣẹ sí. Kúrúnáyà náà rùkú ní bàrìdà wàsàlámà.
على إبراهيم.
Ìjìrà ọdún yìí tá ń ṣe ká fi tí ọ̀dálẹ̀ lọ bí ń tọ́da kí gbogbo ohun tí wọ́n ń jẹ́ bàbàrà lù yìí náà mọ́ yìí mọ́ yìí mọ́ yìí mọ́ ṣe pálapàla tí wọ́n fi máa fi ẹran ọ̀bọ ha ní para wa, tí wọ́n fi máa bu ọ́ bù lọrin.
Wọ́n ní ìrìn tí wọ́n fi ọ́ bú ìlú yìí. Bẹ́ẹ̀ yẹn àwọn àfáàwọ̀ sọ̀rọ̀ wọn dákẹ́ ni, torí wọ́n mọ̀ pé èèyàn ò ní sọ tí ọ̀dà kọ́ lọ mọ́gbẹ̀sán lára rẹ̀, kódà báwọn òbínú. Ọlọ́run jẹ́ àsọ̀kọ̀ ọdún. Subhana rabbika.
Adúgbò fún àwọn afọ wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́. Ní báyìí, lọ sí ọ̀dọ̀ àwọn bàbá wa Mudiru Markaz báyìí. Àwọn bàbá wa tí wọ́n sì tó sojú àwọn náà, wọ́n ti wà ní kòkó. Àwọn àsìkò yìí pé pẹ̀lú láti sọ Alima Abdulraf Abdulrafiu Abdulkarim Olódò Owó, tí wọ́n jẹ́ chief imam Àtúnlọ́lá Jumaat Mosque. Àwọn ni wọ́n ṣe aṣojú àwọn bàbá ní Mudiru Markaz Agége.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
والملاهي مريكم الشفا كبير المالك زناد العلا أنت الإمام وتقول بلالا بداعية دون لا.
حبيب الملاهي مريكم الشفا مدير المالك زناد العلا وأنت الإمام وتقول العلا بتعية الدين تأتي تزكي فيها